الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. A yìn Ọlọ́run Ọba Allah. A gbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn aráalé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. A kíra wa káàbọ̀ sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ Isuna TV Yorùbá, èyí tá a ti ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, èyí tá a ti ń gbọ́ àwọn àlàyé lórí ọ̀rọ̀ Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lóríṣiríṣi, tí ìmánì wa fi wá ń lékún, tágbọ́yé wa lórí ẹ̀sìn tí fi ń lékún, tágbọ́yé wa lórí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí fi ń lékún. Àwa bẹ̀rẹ̀ ọba Allah, àlékún ìmánì, àlékún bẹ̀rù Ọlọ́run Ọba Allah tá a ti ń rí, Ọlọ́run jọ̀ọ́ máa lékún bẹ́ẹ̀. Àtàwọn àtẹ̀yìn káwá pàdé nínú àlùjánnà bí idhnil hayyil qayyum. Ká tó wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ń ṣe fúnra wa la mọ̀ sí durusun fil fiqh, àbí ká pè ní durusun fiqhiyya, ọ̀rọ̀ nípa àgbọ́yé ẹ̀sìn. Báwo la ṣe ń kírun, báwo la ṣe ń ṣe mára, báwo la ṣe ń gbàwẹ̀, àwọn ọ̀nà wo la ń gbà fi ṣe hajj, báwo la ṣe ń yọ zaka, gbogbo ń tó so mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn wa, ìgbéyàwó, ìkọra ẹni lẹ̀, àwọn nǹkan yìí là ń yanjú. Ṣùgbọ́n ibi as-sala la ṣì wà, ibi irun òun là ń yanjú bọ̀. Ká tó wá tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa náà, a gbọ́dọ̀ dúpẹ́ fún àwọn tí Ọlọ́run Ọba Allah lò sábà bí ọjà rí tá a jọ ń ná yìí, ọjà àlùbáríkà tá a jọ ń ná yìí, àbí Ọlọ́run Ọba Allah ká ná dénú ọgbà àlùjánnà bí idhnillahi ta'ala. Akí àwọn tọ́lọ́ ló ń sábà bí àwọn náà ní àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn akígbìyànjú yín, akínyìn akí akitiyan yín, kọ́lọ́hún bá Allah kó bá wa kún yín. Ládàá tọ́lọ́hún máa ń san ẹni tó bá gbéṣẹ́ rẹ̀ dání báyìí, Ọlọ́run ní dùn yín ládàá ẹ̀ láyé ń bí, kò ní dùn yín ládàá ẹ̀ ní kọ̀rọ̀ sàárè, kò sì ní dùn yín ládàá ẹ̀ ní gbangba alkiyama. Àwa kí ọmọ ẹ̀yà yín náà, Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akẹ́yìn náà, ẹkú gbìyànjú, ẹkú àmójútó, Ọlọ́run bá Allah ní dùn yín ládàá ẹ̀ o. Bẹ́ẹ̀ náà la kí ọmọ ẹ̀yà wa Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akẹ́yìn náà, kí gbìyànjú yín, Ọlọ́run ní dùn wá ládàá ẹ̀. Àwa kí Fadilata Sheikh Ad-Doktor Al-Aziz Dr. Abdulrahim Shitu Sani Al-Mushrif Al-Khabir, tó já sí pé àwọn ni wọ́n ń tó, ọlọ́ọ̀bá Allah sì ń fún wa tó ọpọlọ tẹ́ fi ń tó.
Ọpọlọ náà ò ní dàrú. Ládàtọ́lọ́ máa ń sẹ ẹni tó bá dúró tiṣẹ́ tí ń mójútó ẹ ní pàdánù rẹ̀ láyé ń bí àti ní alkiyama. Ọlọ́run bá Ọlọ́run ọba ayé olùṣọ́ yín, lílọ bíbọ̀ yín yóò máa já sí rọrùn bí idhnillah. Àwa fi kí gbogbo àwọn tí wọ́n ń fi wá hàn sáyé, àwọn tẹkinísíẹ̀ wa, gbogbo wọn pátá la kí pẹ̀lú ìgbìyànjú wọn. Kọ́lọ́run bá Allah kó bá san wọ́n lẹ́san rẹ̀, ẹ̀san tí Ọlọ́run máa ń sẹ́ni tí ń mójútó iṣẹ́ rẹ̀. Ọlọ́run bá Allah kó bá san wọ́n. Mo wá kí gbogbo àwọn olùmọ̀ lóríṣiríṣi tí wọ́n ń gba ibi báyìí kọjá, tí wọ́n fi ń sọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún wa. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa wọn, Ọlọ́run bá wa kí wọn, Ọlọ́run bá wa kí wọn, Ọlọ́run bá Allah kó bá ṣàlékún oore wọn. Gbogbo yìí táwa ń ṣe yìí, àtàwa tá ń sọ, àtàwọn tí wọ́n ń mójútó, àtàwọn tí wọ́n jẹ́ sábàbí rẹ̀, àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run bá Allah àjábá nínú kápàdé báyìí nínú ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa nípa durusun fiqhiyya, ibi tá ń lọ lónìí, ó lámà sí salatu ahlil a'zar. Àwọn kan ń bẹ tó já sí pé ìṣesí kan ó lè bá wọn tí ó wàá fa sábàbí kí wọ́n lè má kírun bí ìpìlẹ̀ bá a ṣe ń kírun. Àwọn yìí là ń pè ní ahlul a'zar, àwọn tí wọ́n rí ìdíwọ́ kan, wọ́n rí ìpèníjà kan, àbá ń bẹ nínú ìṣesí kan táwa fẹ́ wá kírun. Ọlọ́run bá Allah ò fìrun lẹ̀fẹ́ nìkankan. A sì fi yé wa pé ìrun tá ń kí, a máa kí títí títí tí ẹ̀mí ó fi bọ́ lára wa ni. Gbogbo ìṣesí tẹ̀dá bá wò ó wà, kò sí fún pé kò ní kírun. Gbogbo bí ẹ̀dá bá ti wò ó ga tó nípò, gbogbo bó ti wù kí ó le tó fún un nínú ìṣẹ̀mí àbí nínú àìlera ara, lópin ìgbà tí ẹ̀mí bá sì ń bẹ lára rẹ̀, ọ̀ranyàn ni kó kírun fọ́lọ́ ọba Allah. Wa aqimu ssalata inna ssalata kanat ala al-mu'minina kitaban mawquta. Ọ̀ranyàn ni irun, ọ̀ranyàn tọ́lọ́ ọba Allah tó sì fàsìkò sí ni a gbọ́dọ̀ kí. Gbogbo àwa mùsùlùmí, ọ̀ranyàn ni fún wa. Ṣùgbọ́n àwọn kan bẹ tá a mọ̀ sí ahlul a'zar, àwọn tán ní ìpèníjà, àbí wọ́n ń bẹ nínú ìṣesí kan, àbí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn, irun ò jábọ́ fún wa ní wọn ní kírun. Ṣùgbọ́n ọba Allah, ọba tó dá wa, tó gbé ètò rẹ̀ kalẹ̀, ọba tó máa wá, ọba tó máa wá, ó wá ṣe lọ́nà tí ó gbà fúyẹ́ fúnra àwọn ẹni bẹ́ẹ̀ tó rọrọ ọba Allah ò fẹ́ nira fún wa. Sọláàtù ahlil a'dhar, àwọn tí ìpèníjà kan ń bẹ pẹ̀lú wa gẹ́gẹ́ bí àárẹ̀, ẹni tá àárẹ̀ ń bẹ pẹ̀lú ẹ̀, abẹ́ni tí ń bẹ nínú ìṣesí kan, ẹni tí ń bẹ lórí ìrìn àjò tó wà nínú wàhálà tí ìrìn àjò yẹn kò nira bá, àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tí ń bẹ lójú ogun tó wà nínú bẹ̀rù, ọ̀tá ń bọ̀ lọ́tún lósì, kò ní fọkànbalẹ̀, ó sì jọ́ràn yàn ká kírun. Ṣẹ̀ríà òfin Islam ó wá wá ọ̀nà àbáyọ pé irú àwọn bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe kírun tiwọn? Ó lámà sí sọ̀láàtù ahlil a'dhar. Àní sọ pé ńgbà téèyàn wá dípò wà nínú ìrìn àjò táàrẹ̀ ń bẹ lára ẹ̀ tó ti rẹ̀ ẹ́, kò ní kírun. Àbí bẹ́ẹ̀ pé èèyàn wà lójú ogun, ló wà nínú bẹ̀rù, kò ní kírun. Ìrun ká kírun ọ̀ranyàn ni fún gbogbo wa hatta ya'tiyakal yaqin, títí tẹ̀mí ó fi bọ́. Báwo ni a ṣe wá ń kírun bá rẹ̀ bá ń bẹ pẹ̀lú wa?
Báwo la ṣe ń kírun bàbá ń bẹ lórí ìrìn àjò? Báwo la ṣe ń kírun tí bẹ̀rù bá ń bẹ pẹ̀lú wa? So àwọn ọ̀nà tá ń gbà fi kírun àtàlàyé tó so máa onídánilẹ́kọ̀ọ́ yìí tá a fẹ́ ṣe fúnra wa yìí. Ahlul a'dhar humul marda wal musafiruna wal khaifun alladhina la yatamakkanuna min ada'i as-salati ala sifati allati yu'addiha biha ghayrul ma'dhur. Àwọn tá a ní wọ́n ní àwíjàre kan, àbá ń bẹ nínú ìṣesí kan, wọ́n fẹ́ kírun, ṣùgbọ́n ìrun tiwọn tí wọ́n kírun, wọ́n wàá kí ala sifatin, lórí ìròyìn kan, allati yu'addiha ghayru ma'dhur, ẹni tí nǹkan ò bá ṣe, tí ò rẹ̀, tí ò sí lórí ìrìn àjò, òun àgbòun láàyè kó kírun gba ọ̀nà bẹ́ẹ̀. Ẹni tí nǹkan kan ò ṣe, kò rẹ̀, ó fẹ́ kírun fọlọ́ ọba subhanahu wa ta'ala, àgbáláyè kó jókòó kírun. Tó bá fi lè jókòó kírun rẹ̀ ò lálàáfíà, irun rẹ̀ ò lálàáfíà. Tó ọlọ́ọ̀bá Allah ni wa qumu lillahi qanitin. Ẹni tí ń bẹ lé tí ó ṣe rìn àjò, àgbáláyè kó lóun ó wàá ṣe kọ́sùrù, ipe òun tiẹ̀ wà ń lé, ilé rẹ̀ ló wà, inú ìlú rẹ̀ ló wà, ló wá ní àyílà tòun lónìí yìí o, rákà méjì lòun ó fi kí, òun ò ní kí mẹ́rin. Bó bá kí bẹ́ẹ̀, kò ní ràn, torí pé laysa min ahlil a'dhar, kò sínú àwọn tá a fààyè gbà tí wọ́n lè dírun kù látara pé wọ́n ń bẹ nínú ìrìn àjò. Bẹ́ẹ̀ náà ni solatul khawf, ìrun tá a máa ń kí lójú ogun nígbà tí ẹ̀rù bá ń bà wá, ipe káwọn ọ̀tá má ya lù wá. Nígbà tá a bá fẹ́ kírun, àwa mùsùlùmí làwọn apá kan ó máa kírun, àwọn apá kan ó máa ṣọ́ àwọn tí wọ́n ń kírun. Báwọn yẹn bá kíráka kan tán, àwọn ó padà síbi táwọn tí wọ́n ń ṣọ́ wọn ń wà, àwọn tí bí náà ó padà wá. Àtàwọn ọ̀nà tá ń gbà fi kí sọlátul khawfi yìí tó rinlẹ̀ lóríṣiríṣi riwaya nínú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ẹni yìí là ń pè ní ahlul a'dhar, àwọn tá a gbà láàyè pé wọ́n lè kírun tiwọn lọ́nà tí Islam gbà wọ́n láàyè ẹ̀, tá a padà ṣàlàyé ẹ̀ fún wa. Kì í ṣe pé báwọn náà bá fẹ́ kírun, ó kí pẹ̀lú ìfẹ́ ẹnu wọn, bẹ́ẹ̀ kọ́ o. Ó rẹ̀ mí, ìfẹ́ ẹnu mi ní fi kírun, bẹ́ẹ̀ kọ́. Mo wà lórí ìrìn àjò, bó ṣe wù mí ní í ṣe kí, bẹ́ẹ̀ kọ́ o. Ó wà lórí ogun, lójú ogun, bó ṣe wù mí ní í ṣe kírun, bẹ́ẹ̀ kọ́. Yu'addiha al-ma'dhur ala sifatin shar'iyyatin sabita. Aláàárẹ̀ ni, olùṣèrìn àjò ni, ẹni tí ń bẹ lójú ogun ni, yóò kí lọ́nà tí Ìsìláàmù ní àgbà fi kí tó sì fẹsẹ̀ múlẹ̀. Látara àárẹ̀ tó mú ni, tọ́lá ọba Allah ò sì fẹ́ nira fún ni, bá a bá láàárẹ̀ bá fẹ́ kírun, ó ní bí ó ṣe kí i pẹ̀lú àwọn májẹ̀mú. Bàbá ń bẹ lórí ìrìn àjò tá a fẹ́ kírun, ó ní bá a ṣe kí àwọn ìrun kan tá a dín wọn kù. Ìgbàláàyè bẹ́ẹ̀ ń bẹ fún wa. Bàbá ń bẹ lójú ogun, ó ní bá a ṣe kírun. Faqad khaffafa ash-shari'u anhum fayusalluna hasaba istita'atihim. Aláàárẹ̀, olùṣèrìn àjò, abẹni tí ń bẹ lójú ogun, àwọn wàá kírun wọn bí Ìsìláàmù ṣe rí pé agbára wọn gbà àti kí tó sì là kalẹ̀ fún wa, kì í ṣe pẹ̀lú ìfẹ́nu wọn o. Nígbà tá a sọ pé hasaba istita'atihim, ìpè yóò kí bó bá ṣe lágbára ma, kì í ṣe bó bá ṣe wù ó, yóò kí nílànà pẹ̀lú òfin Ọlọ́run àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Kí wàá lè rí ipe aláàárẹ̀ òun lè kírun rẹ̀ láwọn ọ̀nà kan yàtọ̀ sọ́nà tó jẹ́ ìpìlẹ̀ tá a gbọ́dọ̀ fi kírun. Abẹ́ni tí ń bẹ lórí ìrìn àjò, ó lè kírun rẹ̀ gba àwọn ọ̀nà kan, ìṣesí kan yàtọ̀ sí bá a ṣe ń kírun tiwa. Bá a ṣe ń kírun tiwa náà ni o, ṣùgbọ́n àwòrán ó yàtọ̀, iye rẹ̀ ó yàtọ̀. Bẹ́ẹ̀ náà lẹni tí bá ń bẹ lójú ogun. Ẹ̀rí lórí ẹni ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ní wa ma ja'ala alaykum fi ddini min haraj. Ọlọ́run Ọba Allah ò fẹ́ nira fún wa, Ọlọ́run ò fẹ́ wàhálà fún wa. Ọlọ́run ló dá wa, òun ló mọ̀ wá, ó sì mọ̀ wá. Gbogbo ohun tí ó wàá kó ìnira bá wa, Ọlọ́run Ọba Allah ò fẹ́. Wa ma ja'ala alaykum fi ddini min haraj. Ntí ó kó wàhálà báyìí, tí ó kó fìtínà báyìí, tí ó kó nira báyìí nínú ẹ̀sìn, Ọlọ́run Ọba Allah ò la ọ̀nà bẹ́ẹ̀ kalẹ̀ fún yín o. Ẹ̀rí àkọ́kọ́ nù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, tabatu lọ wọnú al-Qur'an al-Karim ní Suratul Baqara, Ọlọ́run Ọba Allah ní la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run lantẹ́mi kan ò lè ṣe kò lábọ̀ Ọlọ́run, àfi k'Ọlọ́run gbà láàyè. Bó bá di pé ntí agbára tèèyàn ò gbé tó sì jẹ́ òfin Ọlọ́run, Ọlọ́run wá ọ̀nà àbáyọ fún ni ìpẹ́tọ́ látara ìṣesí rẹ àti àìlágbára àti ṣé rẹ gbégbọ̀nà báyìí. La yukallifu Allahu nafsan illa wus'aha. Bó bá ṣe lágbára ma, bẹ́ẹ̀ náà ni ó ṣe. Àti ọ̀rọ̀ Ọlọ́ọ̀bá Allah tó sọ nínú Suratu Taghabun, Ọlọ́ọ̀bá Allah ní fattaqullaha mastata'tum, fattaqullaha mastata'tum. Ẹ bẹ̀rù Ọlọ́ọ̀bá Allah ló dùn wọn bẹ́ẹ̀ ṣe lágbára ma, bẹ́ẹ̀ náà ní kí bẹ̀rù yín sí Ọlọ́ọ̀bá Allah kó ma. Fakullama wujidatil mashaqqa fi shara' wujida taysir. Gbogbo ìgbà tó bá ti di pé ìnira kan fẹ́ bá ní nínú ẹ̀sìn, lọ́nà àbáyọ wà lórí ẹ̀. Islam wa kò ní àfi tipátipá. Bó bá ṣe jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ ṣe gbọ́dọ̀ kí ìwọ tó jẹ́ aláàárẹ̀ tó lè dìde dúró, ọ gbọ́dọ̀ dìde dúró kírun ní túláàsì. La asbahat hunaka mashaqqa. Aláàárẹ̀ tó di pé kò lè nàró fi kírun, tírun sì jẹ́ ọ̀ranyàn, bá a bá ní kó nàró fi kírun, yóò kó nira bá a, kódà ó lè fa sábàbí ìparun fún un. Wujida taysir. Bó bá ti wá rí bẹ́ẹ̀, ọ̀nà àbáyọ ti wà. Islam wà á la ọ̀nà àbáyọ fún wa pé tó bá rí báyìí, ọ̀kì gba ọ̀nà báyìí, jókòó kí, fẹ̀yìntì kí, fẹ̀yìntì ògiri fi kí, nàró bọ́ ṣe lágbára má fi kí. Ọlọ́ọ̀bá Allah ó ti ṣe ọ̀nà àbáyọ fúnra ẹni bẹ́ẹ̀ nù. Ó túmọ̀ sí pé ahlul azar umul marda wal musafirun wal khaifun alladhina la yatamakkanuna min ada'i salati ala sifati allati yu'addiha biha ghayrul ma'zur. Àwọn tí wọ́n lè kírun gba ọ̀nà pinlẹ̀ tá a là kalẹ̀ nínú òfin Islam, àwọn là ń pè ní àwọn tí wọ́n ní ìṣesí kan àbọ̀nbẹ́nu ìṣesí kan tí ìgbàláyè ò sí fún wọn láti kírun bó ṣe yá kì í. Àwa fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú aláàárẹ̀, almarid, ẹni tí ń bẹ nínú àìsàn. Àìsàn yóò wò ó mú ni lópin ìgbà tí ò ti gba ẹ̀mí ẹni, téèyàn ń mí lọ sókè tí ń mí wálẹ̀, téèyàn ń ríra ẹ̀. Àìsàn yóò wò ó bá ní tó ń ríra rẹ̀, tó mọ̀ yí pé òun bẹ láàyè, téèyàn wà láàyè, ó gbọ́dọ̀ kírun fọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Kódà kó má lè dìde, kódà kó má lè jókòó, Ó gbọ́dọ̀ kírun fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. Kódà kó má lè yí kúrò lójú kan tó wà, ó kírun fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala, torí pé irun kíkí ọ̀ranyàn ni, kò sì bọ́ fẹ́nìkan àfi bẹ́ẹ̀ mi rẹ̀ bá bọ́, torí pé àkíkú onírun àkí tẹ́mi wọ́n fi bọ́ ni. Kayfiyatu salatil marid, ẹni tó bá já láàárẹ̀, báwo ní ṣe wá ń kírun? Ká kọ́kọ́ mú láti bẹ̀ ìpè ẹni tí ó jẹ́ aláìsàn táàrẹ̀ ń bẹ fún, báwo ni ó ṣe kírun? Almarid, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé tá la ń pè láláìsàn. Huwa alladhi i'tallat sihhatu badanihi, òun lẹni tí àìlera ń bẹ lára ẹ̀, ara rẹ̀ kò jí, àìlera ń bá jà. Sawa kana dhalika kulliyan aw juz'iyyan, bóyá àìlera tí ń bá jà gbogbo ara ẹ̀ pátá ní nǹkan ń ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ oríkèé kan sí kejì nínú ara rẹ̀ nìkan ṣe. Ẹni tí i'tallat sihhatu badanihi, àìlera ń bá a jà, àlàáfíà ò sí fún un. Kulliyan, kò sálàáfíà fún rárá. Ẹlòmíì wà tó já sí pé àìsàn tó mú, bẹ́ẹ̀ bá ń béèrè lọ́yẹ̀ pé èwo ní í ṣe ọ́, kò sí tí ò ṣe tán. Ẹsẹ̀ bẹ́sẹ̀ ṣe ń dùn, lórí ó máa fọ́, lápá ó máa dùn, lára ó máa ró, ẹ̀ tí ẹni máa ti ń ṣe, ṣùgbọ́n ó mí lókè ó mí lọlẹ̀ yìí, ẹ̀mí ń bẹ ń bẹ. Irú yẹn maraduhu kulli, maraduhu kulli, àìsàn tí ń bá a jà, àìsàn tó kárí, tó já sí pé àìsàn gbogbo ara ẹni. Aw juz'i, abẹ́ni tó já sí pé ara rẹ̀ àláfíà ń bẹ lára ẹ̀, kò sí ní tó sapá ẹ̀, kò sí ní tó ṣe orí òfò, kò sí ní tó ṣe lẹ́yìn, ṣùgbọ́n kò lè dúró, ẹsẹ̀ ń dùn, ẹsẹ̀ rẹ̀ kò sálàáfíà ń bẹ. So i'tallat sihhatu badanihi juz'iyyan, irú ẹni bẹ́ẹ̀ alálàáfíà ò sí lára rẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ara rẹ̀ o, apá kan ara rẹ̀ ni, aláàárẹ̀ ló náà. Bálàáfíà ò bá sí ní gbogbo ara, aláàárẹ̀ ni. Bálàáfíà ò bá sí ní apá kan nínú ara, aláàárẹ̀ ni. Báwo ni ó ṣe wá kírun? Wa yalzamul marid an yusalliya al-maktuba qa'iman. Aláàárẹ̀ tó fẹ́ kírun ọ̀ranyàn, ìrun àsùbá, àyílà, alásàrì, magribi, ìṣáì, yalzamuhu, ọ̀ranyàn ní fún an yusalliya al-maktubata qa'iman, ìpè ìrun ọ̀ranyàn tó fẹ́ kí n kó kí lórí ìdúró, ọ̀ranyàn ní fún. Ala ayyi sifatin kana, kò ó lè má wàá lè dá dúró fúnra ẹ̀ fi kí, kó ṣáà wà lórí ìdúró, ọ̀ranyàn ní fún ìpìlẹ̀ nu. Walau ala ayhati raki' liman bi dhahrihi marad la yastati' an yamudda dhahrahu. Ẹni tó já sí pé àìsàn ń ṣe lẹ́yìn, bó bá dúró bí ẹni tó tẹ̀ ni, bó bá dúró ẹ máa rí gẹ́gẹ́ bí ẹni tó tẹ̀, kó lè nàró, kó nàró kó fi kírun. Irú ẹni bẹ́ẹ̀ ń sìn, bó bá fẹ́ á kírun, kò ní ní nítorí bó ń bá dúró ẹ̀yìn tòun ó tẹ̀, yóò kírun ní dúró náà ni, pẹ̀lú bẹ́yìn rẹ̀ ṣe tẹ̀hún náà ni ó fi kírun. Ẹrẹ lomi bágbà bá dé àbí nǹkan kan ṣe àti nàró kéèyàn dúró déédéé fi kírun yóò mú nira wá fún un. Aláàárẹ̀ ni, àárẹ̀ ń bẹ lára ẹ̀. Bó bá fẹ́ kírun, yóò kí lórí ìdúró bẹ́ẹ̀ náà ni, pẹ̀lú bó ṣe lágbára àti dúró, bí ó tẹ̀yìn náà ni yóò tẹ̀yìn, yóò fi wá dúró ìpìlẹ̀ nu. Yóò dúró, yóò kí ní dúró pẹ̀lú àìlè dúró déédéé rẹ̀ ń, yóò kí bẹ́ẹ̀.
Aw mustanidan ila jidarin, àbí bẹ́ẹ̀ kọ́, kò lè dúró déédéé fi kírun àfi kó fi ẹ̀yìn ti ògiri, kó fi ẹ̀yìn ti ògiri ni ó tó lágbára àti dúró láti fi kírun. Ó lè fẹ̀yìn tògiri látara pé aláìsàn ni, kò lè dúró lórí ọwọ́ ara ẹ̀ nìkan, kò lè dúró lórí ẹsẹ̀ ara ẹ̀, àfi kó fi ẹ̀yìn ti ògiri. Àwọn olùmọ́ni kò sí tó burú bẹ́ẹ̀. Àwọn àmúdìn, àbí bẹ́ẹ̀ kọ́, òpó kan bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí tó wà, àbí ibi tó ti fẹ́ kírun, òpó kan wà bẹ́ẹ̀, ló wá fẹ̀yìn ti òpó yẹn ní ó tó láǹfààní àti dúró nírun tó fẹ́ kí. Àwọn àlà aṣọ, àbí pọ́n tiẹ̀ gbé igi kan sẹ́yìn rẹ̀, igi yẹn ló wá lè fẹ̀yìn tì tí ó fi kírun nínàró. Eléyìí nípìnlẹ̀ fún aláàárẹ̀ tó bá fẹ́ kírun fọlọ́ ọba subhanahu wa ta'ala. Á sinmi díẹ̀, á wà padà wá láìpẹ́ ibi idnil
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Lẹ́yìn ìgbà tí a ti mọ̀ pé ọ̀ranyàn ni ká dúó kírun, kódà kí àìsàn ń bẹ lára wa, àìsàn yìí lè wá gba pé ìdúró wa fi kírun yẹn ò ní jẹ́ déédéé, bí ẹ̀yìn bá ń bá wa jà, bí nǹkan bá ṣe wá lẹ́yìn tá a lè dúró déédéé, á wà tẹ̀, ẹ̀yìn yẹn ó wà tẹ̀, ṣùgbọ́n a mọ̀ pé ìdúró la wà. Àbí bẹ́ẹ̀ kọ́, ká fi ẹ̀yìn tí ògiri, àbí bẹ́ẹ̀ kọ́, ká fi ẹ̀yìn tí òpó, bóyá òpó kan wà mọ́ṣáláṣí, ká wá fẹ̀yìn tí, àbí bẹ́ẹ̀ kọ́, ká rí pọ̀pá kan àbí igi kan kó wà bẹ́ẹ̀, ká wá fẹ̀yìn tì, ṣùgbọ́n à wà lórí ìdúró. Níta fẹ̀yìn tì yẹn kò kó bá wa látara ìsàn tí ń bẹ pẹ̀lú wa fún un tá a fẹ́ kí, torí pé a ti ní ìṣesí kan tí Ìsìláàmù sì wọ́nà àbáyọ bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n bálàáfíà bá ń bẹ fún ni tí kankan ò ṣe é, bó bá fi lè fẹ̀yìn tì fi kírun, irun rẹ̀ ò lálàáfíà, torí pé Ọlọ́hun Ọba Allah ni wa qumu lillahi qanitin, ẹ̀ dúró déédéé fi kírun fọlọ́hun Ọba subhanahu wa ta'ala ni gbàtà láàfíà bẹ́ẹ̀ bá ń bẹ. Ṣùgbọ́n gbàtà láàfíà bẹ́ẹ̀ ò bá sí, o lè dúró bó ṣe lè dúró lórí ẹsẹ̀ ara ẹ̀, àbí kó fẹ̀yìn tí ògiri, àbí kó fẹ̀yìn tí òpó, àbí kó fẹ̀yìn tí igi àbí ìtọ́ bá gbé síbẹ̀. Eléyìí nípìnlẹ̀ àkọ́kọ́ ń bẹ̀. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní idha amartukum bi amrin fa'tu minhu mastata'tum. Báṣẹ kan bá wá tọ́lọ́wọ́n bá Allah pa mí pé kí n pa yín láṣẹ yìí, abófin kan bá wá nínú òfin Islam, fa'tu minhu mastata'tum, ẹ tẹ̀ láṣẹ yẹn ló dùn agbára yín lẹ́fì tẹ́lẹ̀. Tọ́lọ́ náà ó rí i pé bágbára rẹ̀ ṣe máa ló fi dúró, kò lágbára àti dúró kó nàró tán ló fi wá tẹ̀ díẹ̀ fi dúró látara àìsàn tí ń bá a jà lẹ́yìn. Kò lágbára àti dúró ló fi wá fẹ̀yìn tí ògiri, kò lágbára àti dúró ló fi fẹ̀yìn tí òpó, kò lágbára àti dúró ló fi fẹ̀yìn tí igi àbí pọ̀pá kan. Ànábì ní idha amartukum bi amrin fa'tu minhu mastata'tum, tí n bá ti pa yín láṣẹ kan Lófin Ọlọ́run pé báyìí ni ẹ ṣe o. Fa'tu minhu mastata'tum, bẹ́ẹ̀ bá ṣe lágbára ma ni ẹ ṣe. Ìpìlẹ̀ ni ẹ aláìsàn tó lè dúró, ṣùgbọ́n àfi kó fẹ̀yìn tògiri, ìdúró náà ló wà. Ọ̀ní láfi kọ́ jókòó, kò tí ì kàn jókòó, agbára kọ́ dúró ń bẹ fún ọ, ọ dúró fi kírun náà ni ọ wá fẹ̀yìn tògiri. Àbí bẹ́ẹ̀ kọ́, àfi kọ́ fẹ̀yìn tí òpó, orí ìdúró náà ló wà, ọ wá fẹ̀yìn tí òpó, kò tí ì kàn jókòó. Fa in lam yastati' fa qa'idan, bó bá di pé kọ́ ọ dá dúró fúnra rẹ lórí ẹsẹ̀ ara rẹ ní, àbí kó o fẹ̀yìn tí òpó, àbí kó o fẹ̀yìn tí ògiri, àbí kó o fẹ̀yìn tí igi kan, kò tiẹ̀ ságbára bẹ́ẹ̀, bọ́ bá fẹ̀yìn tó pọ̀, ọ́ tún ṣubú náà ni. Bọ́ fẹ̀yìn tí ògiri, ó ṣubú ni. Fa in lam yastati' fa qa'idan, ọ̀ lágbára dúró rárá nù. Ìgbà yẹn nígbà láàyè kọ́ wá jókòó fi kírun bẹ fún ọ nínú òfin Islam. Ìgbà yẹn ní kọ́ jókòó fi kírun nígbà láàyè bẹ́ẹ̀ ń bẹ fún ọ nínú òfin Islam. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàárẹ̀ míì, ẹni tó ń ṣe ò tí ì tó pé àfi kó jókòó tí fi ń jókòó kírun. Ẹni tó mú ó lè dúró fi kírun, ṣùgbọ́n yóò wà nítòsí ògiri, yóò dúró fi kírun, yóò wà pẹ̀lú ògiri tí ò ní ní lára. Irú bẹ́ẹ̀, bọ́ba wa ń jókòó fi kírun, ó kù díẹ̀ káàtó. Fa in lam yastati' fa qa'idan, bọ́ọ̀bá wa lè dúró fi kírun, ìgbà yẹn lọ́ọ́ wá kírun lórí ìjókòó rẹ̀. Fa in lam yastati' fa ala janb, ó lè dúró fi kírun lórí ẹsẹ̀ ara rẹ̀, ó lè dúró fi kírun pé kó tiẹ̀ fẹ̀yìn tì ògiri, ó tún lè dúró pé kó ó tún lè kírun lórí ìjókòó, fa ala janb, ó kírun rẹ̀ lórí ẹ̀gbẹ́ rẹ̀, bí tó bá rọ̀gbọ̀ sí, bí tó bá rọ̀gbọ̀ kún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́ọ́ ti kírun. Fa in ajaza an dhalika kullihi salla ala hasabi halihi. Bó bá di pé gbogbo ọ̀nà tá a wí yìí, kò lè dúró fi kírun, kò lè jókòó, kò lè bẹ̀rẹ̀, kò lè rọ̀gbọ̀kú, kò tiẹ̀ rọ̀ lọ́rùn rárá, Ìsìláàmù ni bó bá ṣe wá rọ̀ lọ́rùn sí, òun náà ni ó fi kírun. Liqawlihi ta'ala fattaqullaha mastata'tum, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba Allah bẹ́ẹ̀ ṣe lágbára ma. Ẹ̀rí lórí ẹ̀ ni pé ẹ bẹ̀rù Ọlọ́run Ọba Allah bẹ́ẹ̀ ṣe lágbára ma. Wala tasqutu as-salatu, la tasqutu as-salatu anil marid ma dama aqluhu sabitan. Bí làákàyè bá ti ń bẹ fún ẹni tí ó rẹ̀ tó ríra ẹ̀, irun ò ṣubú fún ọ, àfẹni tí ò bá ríra ẹ̀ má, bí ẹni tó wọ kùmà tí ò ríra ẹ̀ má, láwọn tí wọ́n máa ń dákú lọ, ẹni tó dákú lọ tí ò ríra ẹ̀ má, àsìkò tó dákú lọ kò sí irun ò jọra ẹ̀ fún. Ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ń ríra ẹ̀ padà kó tó di pé yóò kírun. Bó bá di pé kò tí a ríra ẹ̀ mọ́, ó ta tibẹ̀ jásàl kìámà, kò sí ẹ̀ṣẹ̀ fún. La tasqutu as-salata anil marid ma dama aqluhu thabita. Bí làákàyè bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ fi rúlẹ̀ o. Ó ti ẹ̀rẹ̀ mi, ìnira ló bá wá, mi ò kírun fóṣù kan, mi ò kírun fóṣù 2, kí ló dé? Ìwọ ń retí kó lè dìde, kó lè lágbára àti dìde kó tó kírun ni. Kì í ṣe bẹ́ẹ̀. Kí ló fi yí ọ pé àìsàn tó ń bẹ lórí ẹ̀ ó padà dìde? Ọmọ kírun fọlọ́ náà ni, bọ́ ọ ṣe lágbára mọ́ òun náà lọ́ọ́ kì í. Inna salata kanat ala al-mu'minina kitaba mawquta. Kódà kọ́ lè ṣàlùwàlá fúnra ẹ̀, ká ṣàlùwàlá fún ọ. Bọ́ọ̀ lè lomi kó ṣe tayamum, ọ̀ kìíní o.
Ọ̀ọ́ni ní tí n bá gbádùn, ẹ̀mí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ ni, ọwọ́ Ọlọ́run lẹ̀mí rẹ̀ ń bẹ. Jọ́ gbádùn, bọ́ọ̀ bá wá gbádùn tó kírun oṣù kan, oṣù 2, báwo ló ṣe fẹ́ pàdé Ọlọ́run bá subhanahu wa ta'ala? Ọ̀rùjọ́ o, torí pé ọ̀ kírun jẹ̀rùn. La tasqutu salatu anil marid ma dama akluhu thabitan hatta law sallaha bil ima. Ìmà kódà kó já sí pé agbára àti ẹ̀ ti kírun ò sí ju pé kó máa forí kírun lọ, kó máa forí ṣe báyìí. Ó fẹ́ kírun náà ló máa ṣe báyìí pé ó dìde nu, ó rùkú, ó sùjú, tó yẹ pé ìmà àpẹẹrẹ ìṣàrà lókùtọ́ máa fi kí. Ọlọ́run bá Allah ti rí ọ, yóò sì gbà á. Ọlọ́run ti rí pọ̀ lágbára ni. La yukallifu Allahu nafsan illa wus'aha. Bọ́ bá sì kírun bẹ́ẹ̀, ó ti kírun fọlọ́run o. Kì í ṣe pé bọ́ bá gbádùn ọ padà tuntun rìn náà kí bẹ́ẹ̀ kọ́ o. Irun rẹ̀ ó ti kí. Bọ́ bá sì tán sórí bẹ́ẹ̀, ọba ọlọ́ọ̀ba Allah lẹ́ni tí ó yọ́nú sí ọ, torí pé ọ̀jẹ̀rún lọ pàdé ọlọ́ọ̀ba subhanahu wa ta'ala. Ṣùgbọ́n ká wá ní àìsàn náà ó lágbára, látọ̀sẹ̀ tó ti lọ ní mi ò ti kírun. Mo wá wò pé bálàáfíà náà bá wá, mo bá tẹ̀sùn wọn díẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀ kí n kírun. Ó wá ń dájọ́, ó ń dájọ́. Ṣé wọ́n ló lọ́jọ́ ni? Ọlọ́wọ́ Allah ló lọ́jọ́. Ǹjẹ́ wo dọ̀sẹ̀ tí ń bọ̀? Ǹjẹ́ àárẹ̀ yẹn ọ̀ wòsàn bẹ́ẹ̀? Ṣé àárẹ̀ yẹn kọ́ lọ́ọ́ bá lọ? Bàbá wa bá àárẹ̀ yẹn lọ, kí ló fẹ́ fi pàdé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala? Tó sì já sí pé àkọ́kọ́ iṣẹ́ tó ṣèṣirò wájú Ọlọ́run ní as-salah, irun. Pọ̀ kọ́kọ́ dé wájú Ọlọ́run bá irun ní iṣẹ́ rẹ̀ tí wọ́n kọ́kọ́ tú wò ní irun. Irun yìí lọ kí, lọ kí, lọ pàdé Ọlọ́run lólóòrẹ̀ ọ́. Tá àǹfààní kọ́ọ̀sì kí bọ́ ṣe lágbára, Ọlọ́run ti là kalẹ̀ fún ọ. Ọ̀làwíjàre wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wa yumi'u al-maridu jalisan fi ruku'i was-sujudi bi ra'sihi ima'an. Ẹni tó bá jókòó fi kírun, tó yẹ pé ìjókòó ló fi kírun, yóò máa fi orí rẹ̀, orí ni ó máa fi ṣàpẹẹrẹ. Nígbà tó bá fẹ́ rùkú, yóò ṣàpẹẹrẹ. Tó bá fẹ́ lọ sùjúd, orí yẹn náà ni ó fi ṣàpẹẹrẹ, ṣùgbọ́n sùjúdù yẹn ó lọlẹ̀ ju ti rùkú lọ, tá a fi mọ̀ pé rùkú lélẹ́yìí, eléyìí ni sùjúd. Kì í ṣe pé kó forí tẹ̀, kó tẹ ọrùn rẹ níbi rùkú, òdiwọ̀n rẹ̀ náà lọ́ọ́ fi tẹ sùjúd. Bẹ́ẹ̀ kọ́, toró lágbára kó forí balẹ̀, àláfíà náà ò tó, àfi kó wà lórí ìjókòó. Tó bá ti wá ń bẹ lórí ìjókòó, tó ṣe tó ka Fatiha tá àti súrà tó fẹ́ kà, tó ṣe Allahu Akbar ti rùkú, ó gbọ́dọ̀ tẹ orí rẹ̀, ó fi orí ṣàpẹẹrẹ tá a fi mọ̀ pé rùkú ni. Sòtó bá di pé sami Allahu liman hamida, ó tún gbórí òkè tá a rí pé ó ti kú ò níbi rùkú. Tó bá di Allahu Akbar ti sujud, ó wá tẹ orí rẹ̀ yẹn, yóò lọlẹ̀ ju ti bí rùkú lọ, tá a fi mọ̀ pé sujud lélẹ́yìí. Ẹ wo fi Islam, ìmàlólàdí ní ọgbà ògbé, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ń pa ẹ̀, tíjọ́sìn wa tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà, tí ó sì fi jẹ́ ìbámu pẹ̀lú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó dáa, bálàáfíà èèyàn ò bá tiẹ̀ gbà kó forí máa ṣe, ẹlòmíì orí rẹ̀ gan, gbogbo ibi tí àárẹ̀ ara rẹ̀, ibi tó kó sí lórí ẹ̀, orí àti yí orí ó nira fún. Ìsìláàmù ní ó lè máa fi ojú ẹ̀ ṣàpèjúwe ojú, yóò fojú ṣàpèjúwe, yóò ṣàṣe tí Ọlọ́run Ọba Allah ó fi gbà lọ́wọ́ ẹ̀. Bó bá ṣe lágbára máa ní ó ṣe. Gbà tí ò lè forí tẹ̀, yóò máa fojú tẹ̀, bóyá yóò ṣojú wálẹ̀, Tó bá wà ní rúkú, tó bá di sùjúdù, ojú yẹn ó tún wálẹ̀ dáadáa, ojú yẹn yóò wálẹ̀ pé tí ó máa wò yóò á rí pé ẹni tí ń bẹ níbi sùjúdù ni. Eléyìí ló fi Ọlọ́run Ọba Allah nípa ìdájọ́ yìí tí ń so tó so máa láìsàn, bá láìsàn ṣe lè kírun rẹ̀ tí ó sì jẹ́ ìrun àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àwọn ẹni àkọ́kọ́ nù nínú ahlul adhar almari, aláàárẹ̀, àlàyé nípa bí ó ṣe kírun ó la sọ fúnra wa yìí, léyìí tó ń túmọ̀ sí pé kò lè fi rún lẹ̀. Àwa tá a máa ń sọ pé Ọlọ́run náà ti rí pọ́ lálàáfíà, ọ fìrún lẹ̀, Ọlọ́run ti rí pé àlàáfíà ò sí fún ọ, kò ní jọ ń yà, Ọlọ́run jọ ń yà bẹ́ẹ̀ mi rẹ̀ ò bá tí ì bọ́ o. Bá àlàáfíà ò ṣe sí fún ọ náà kí bó bá gba kí àwọn èèyàn kán ṣàlù àlá fún ọ, kán ṣàlù àlá fún ọ. Bó bá gba kán ràn ọ́ lọ́wọ́ tí wọ́n gbé ọ, tí wọ́n kọjú ẹ sí kíbla, kán kọjú ẹ sí kíbla. Gbogbo ìrànlọ́wọ́ tán lè ṣe fún ọ kán ṣe, ṣùgbọ́n pé ọ ní kírun fọlọ́ tó o sì ń mí lókè tó ń mí lọ́lẹ̀, ọ̀rùn jọ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kejì oní sọláàtul musafir, olùṣèrìn àjò, min ahlil azar, nínú àwọn tí ìgbàláàyè ń bẹ fún wa kí wọ́n kírun wa yàtọ̀ sáwa tá ń bẹ ńlé, ó làwọn náà. Àkọ́kọ́ yìí tá a wà kọ́kọ́ yanjú ń bẹ̀ òní ká kọ́kọ́ máa ìdájọ́ kọ́sùrù sọláàtì rubaiya, ìrun olópo mẹ́rin, ìrun tá a máa ń kí ní rákà mẹ́rin nínú wákàtí márààrún, òun náà ní ìrun mẹ́ta. Ìrun mẹ́ta la máa ń kí lólópo mẹ́rin nínú wákàtí márààrún. Ìrun àyílà àkọ́kọ́, ìrun alásàrì ẹlẹ́ẹ̀kejì àti ìrun ìṣáì, mẹ́rin la máa ń kí nípìnlẹ̀. Ìrun àsùbá méjì là ń kí, ìrun magrib mẹ́ta ni. Ìrun yìí tí ìgbàláyè wa ń bẹ fẹ́ni tí ń bẹ lónú rìn àjò tó lè dínkù, tí ó ṣe kọ́sùrù, yóò dínkù, yóò ṣe ń kúkúrú kúrò ní mẹ́rin wá sí méjì, yóò fi kí méjì, yóò kí ìdajì ẹ̀, ìdajì yóò yẹ ó kí, mẹ́rin ló yẹ ó kí, yóò wá fi wá kí méjì. Onírun àyílà, alásàrè àti ìṣá ẹ̀. Àìṣe kọ́sùrù ìrun àsùbà, àìsì ṣe kọ́sùrù ìrun magrib. Kọ́ wá ní ìrun àsùbà lọ fẹ́ kí, gbà tó ti jẹ́ rákà méjì ọyọ ká lọ́ọ́ kí, ọ̀ ń tara rẹ̀ ọ̀ nírun. Ọ̀ bá jẹ́ olùṣèrìn àjò jù bẹ́ẹ̀ lọ, ọ̀ nírun, ó gbọ́dọ̀ kí méjèèjì kó pé. Bẹ́ẹ̀ náà ni ìrun magrib rákà mẹ́ta ni, àyè wá kí kálídàjì la fẹ́ kí rákà kan àbọ̀ àbí méjì tiẹ̀ lọ́ọ́ ti lọ́ọ́ fi kí ni, kò wá bẹ́ẹ̀ nínú òfin Islam. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ò sì ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. So ibi tá a kọ́kọ́ wá lọ òní hukmul qasr, ká ṣe qasru, kí ni ìdájọ́ ẹ̀? Qasru salati rubaiya, àwọn ìrun olópo mẹ́rin ká wá dínkù sí méjì, kí ni ìdájọ́ rẹ̀ nínú òfin Islam? La khilafa bayna ahli al-ilm fi mashru'iyyati qasri salati rubaiya lil musafir. Kò sí ìyapa ẹnu lọ́dọ̀ àwọn olùmọ̀, gbogbo àwọn olùmọ̀ ẹ̀sìn ni wọ́n fẹnu kò lórí pé ẹni tí bá ń bẹ lórí ìrìn àjò, orí ìrìn àjò tá a padà ṣàlàyé ẹ̀ fúnra wa, ìrìn ìwo lèyàn lè rìn tá a fi mọ̀ pé olùṣèrìn àjò ní àbọ̀ abẹ́.
Tá a fi gbé ìdájọ́ olùṣèrìn àjò lé lórí. So ẹni tó bá ti jẹ́ olùṣèrìn àjò tí májẹ̀mú ìrìn àjò pélé lórí, kò sí apẹnu lọ́dọ̀ àwọn olùmọ̀ pé ó lè dírun olópo mẹ́rin rẹ̀ sí méjì. Àyílà, alásàrì, ìṣáì, ó lè fi kíráka méjì. Wa dalilu dhalik, kílẹ̀ rí lórí ẹ̀? Tábà ń bira wa pé ó dáa, ó fẹ́ fi kírun rákà méjì, ìrun olópo mẹ́rin yóò wá fi kí rákà méjì, kílẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ náà ni alukur'anu wa sunnatu wal ijma'. Alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti àpapọ̀ ọ̀rọ̀ àwọn olùmọ̀nbi tí gbogbo wọn dúró sí, ijma', kì í sọ̀rọ̀ fẹ́nu ipe o láǹfààní àti ṣe kọ́sùrù bó bá jẹ́ olùṣèrìn àjò tí májẹ̀mú pélé ọ lórí, o lè ṣe kọ́sùrù tó fi wá kíráka méjì níbi àyílà rẹ ni, níbi àlásàrì rẹ ni, àti ibi ìṣá ẹ̀. Amma al-Qur'an, kí wàá lè rí inú al-Qur'an nípa lè ṣe kọ́sùrù? Ká kọ́kọ́ fúnra wa lẹ́rìí inú al-Qur'an pé tọ́ a lè ṣe kọ́sùrù as-salati ar-ruba'iyya nínú al-Qur'an. Ó ní àyà ọlọ́wọ́bọ Allah ti ń sọ nínú Suratu Nisa. Ọlọ́wọ́bọ Allah ni wa idha darabtum fil ardi falaysa alaykum junahun an taqsuru mina as-salati in khiftum an yuftinakum alladhina kafaru. Ọlọ́wọ́bọ Allah ni wa idha darabtum fil ard, ad-darbu fil ard wa safar, ad-darbu fil ard wa safar. Tẹ́ ẹ bá ṣe ìrìn àjò, tẹ́ rìnrìn tó nasẹ̀, tẹ́ rìnrìn tó jìnnà, falaysa alaykum junahun, kì í kò sẹ́sẹ̀ fún yín, kò sí àní kọ ẹ̀ṣẹ̀ lẹ̀ fún yín, an taqsuru mina ssalah, ipe kẹ́ ẹ dín ìrun olópo mẹ́rin kẹ́ wá dín kù sí méjì. In khiftum an yuftinakum alladhina kafaru, nígbà tẹ́ ẹ bá ń bẹ̀rù pé àwọn tí wọ́n ya kèfèrí ká máa fìtínà yín. Àwọn olùmọ́ni àyà yìí ó fún wa láǹfààní pé ká ṣe kọ́sùrù tá a bá ń bẹ lórí ìrìn àjò níbi tá a ti ń bẹ̀rù káwọn kèfèrí kan fìtínà wa, òun ló dálé lórí. Ṣùgbọ́n hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá a padà ṣàlàyé fúnra wa fi yé wa pé ó ń bẹ lórí ìrìn àjò lẹ́ni tí ń bẹ̀rù káwọn kèfèrí kán má fìtínà, àbáwọn kèfèrí kò tiẹ̀ sí bẹ̀rù, lópin ìgbà tó ti jẹ́ olùṣèrìn àjò ní ọ́ lè ṣe kọ́sùrù. Májẹ̀mú in khiftum an yuftinakum alladhina kafaru, májẹ̀mú yẹn arínú súnà nábì pé kì í ṣọ̀ranyàn kó tó di pé a ṣe kọ́sùrù. Kì í ṣe pé asafar bishart fitnati alladhina kafaru, ìpè ọ ṣe ìrìn àjò pẹ̀lú kárí májẹ̀mú pé àwọn tí wọ́n ya kèfèrí ó fìtínà, bẹ́ẹ̀ kọ́, wọ́n fìtínà rẹ o, wọ́n fìtínà rẹ o. Bọ́ ọ bá ti ṣèrìn àjò tó nasẹ̀ ní ìta padà sódùn wọn rẹ̀ fún wa, ó láǹfààní àti ṣe kọ́sùrù. Wal qasru jaizun fi safar fi halil khawfi wa ghayrihi. Ó ń bẹ lórí ìbẹ̀rù àbó tiẹ̀ sí lórí ìbẹ̀rù, ó lè ṣe kọ́sùrù tó o bá ti ń bẹ lórí ìrìn àjò, ní ìrìn àjò tó nasẹ̀. Kì í ṣe pọ̀ kúrò ní Porto Novo Àjàṣẹ́ ipe ọ̀ ń bọ̀ wá sí Kútọ́nù lọ́wọ́ ní olùṣèrìn àjò ní ọ̀ ìṣe ìrìn àjò tó lè ṣe kọ́sùrù. Ìyẹn ò tí ì wọ ìrìn àjò tó ṣe kọ́sùrù ní ìta padà ṣàlàyé fúnra wa bí idhnillahi ta'ala. Faqad kana an-nabiyyu sallallahu alayhi wa sallam lamma su'ila anil qasri wa qad amina an-nasu. Nígbà tá bí Anabi wa Muhammad pé ǹjẹ́ a lè ṣe kọ́sùrù?
Nígbà tá a rìnrìn àjò tó nasẹ̀ tí ò sì sí bẹ̀rù pé ogun ń bẹ àbáwọn ọ̀tá kan ó ya lù wá. Èsì tá nàbí fún wọn ni pé sadaqatun tasaddaqa Allahu biha alaykum faqbalu sadaqata. Sàárà lọ́lọ́wọ́ bá Allah ṣe fún yín. Ìpè tẹ́ bá ti ń bẹ lórí ìrìn àjò tó nasẹ̀ kẹ́ dírun kù, sàárà lọ́lọ́run ṣe fún yín. Faqbalu sadaqata, ẹgbà sàárà tọ́lọ́wọ́ bá Allah ṣe fún yín, ẹgbà ẹ lò, àǹfààní bẹ́ẹ̀ fún yín. Ẹ ń bẹ nínú bẹ̀rù ogun àwọn ọ̀tá abẹ́ẹ̀sí nínú bẹ̀rù lópin ìgbà tẹ́ bá ti jẹ́ olùṣèrìn àjò tó nasẹ̀ tí májẹ̀mú pélé lórí láti ṣe kọ́sùrù, ẹ lè ṣe kọ́sùrù. Wal anna nabiyya sallallahu alayhi wa sallam wa khulafa'ahu dawamu alayhi. Èyí tá a rẹ́rí fún onígbà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn khulafa'u ẹ̀, Abubakar Siddiq, Umar bin Khattab, Usman bin Affan, Ali bin Abi Talib, àwọn khalifa nabi mẹ́rẹ̀ẹ̀rin, àwọn náà ṣe ìntànàbí efi ilẹ̀ ni tó bá ṣe ìrìn àjò tó na sànàbí a máa ṣe kọ́sùrù. Bẹ́ẹ̀ náà làwọn khulafawu, àwọn àrólé ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, àwọn náà máa ṣe kọ́sùrù náà níbàámu pẹ̀lú òfin Ọlọ́run àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fa'an Ibn Umar radiyallahu anhu qala inni sahabtu Rasulallah fi safar falam yazid ala rak'atayn hatta qabadahu Allah, wa sahabtu Aba Bakrin falam yazid ala rak'atayn hatta qabadahu Allah, thumma dhakara Umara wa Uthmana radiyallahu anhum. Ibn Umar ó ní gbogbo àsìkò tó ń bá lò, tó ń lò pẹ̀lú ànábì, táwọn bá wà lójú ogun, tó ṣe rìn àjò, táwọn bá ṣe rìn àjò, ànábì èé fi kádìrún kù kéé fi lẹ̀. Ìtànàbí máa ń ṣe nù. Òun bá ànábì lò bẹ́ẹ̀, ìṣesí ẹnu bẹ́ẹ̀ náà. Nígbà tó ànábì lọ tán, tó ń wà pẹ̀lú Abubakar Siddiq, bá Abubakar Siddiq náà ṣe ń ṣe nù, kéèkì juraka méjì lọ láyìí là alásàrè àti ìṣáì. Bẹ́ẹ̀ náà ni Umar, bẹ́ẹ̀ náà ni Osman. Eléyìí túmọ̀ sí pé ìlànà yìí tá nàbí gbé kalẹ̀ yìí, òun náà làwọn asálàfù sọ̀lẹ̀, àwọn aṣíwájú rẹ̀, àwọn sọ̀hábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n rìn lórí ẹ̀ láti fi tẹ̀lé òfin Ọlọ́run àti súnà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí tá a sọ fúnra wa yìí, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún wa láyé ń bí, kó wúlò fún wa ní kọ̀rọ̀ sáré, kó wúlò fún wa ní gbangba alikiyama, káwa lékún lẹ́sìn, ká lékún ní ìmánì àtàwọn àtẹ̀yìn bá ṣe ń wúra wa láyé yìí. Ọlọ́run bá Allah kó wa ká wa mẹ́ni tá a máa ríra wa, tá a máa wúra wa báyìí ní ọgbà àlùjánnà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي.